Soko. Here's Mbappe! Oh my word! Teenage kicks! The ultimate teenage kick! Nani. Rooney! Oh, wonderful! What a goal! And what a time! In what a place! What a player! Wayne Rooney out of this world! 2-1 United! One of the great goals in the
Oya, if you like sports wella, make I reason you Sports Assembly on Top World Radio 89.3 FM. You wan hear latest gist, analysis wey get vibration.
Firmino excellent, Scott Mark, everybody, Lisandro Martinez.
He don Drill them for that final.
Lisandro Martinez no play like say he just dey come back.
Or Transfer rumours.
That one dey play 2-1. Na last victory be for Xavi before he carry load comot for Barcelona.
Okay now, Monday to Friday 6 p.m. to 7 p.m. We go run una all tori for sports matter, football, basketball, tennis and even our local sports. If na EPL, e dey. Italian Serie A nko, e dey. Spanish La Liga, e dey. NPFL, no dull yourself. Even predictions wey dey enter, that one sef dey. Sports Assembly on World Radio 89.3 FM. Sports lovers, no shaking. Meet Sam Adelere, una one and only Sadelere and the Sports IQ on top Sports Assembly on World Radio 89.3 FM, where sports matter dey shele.
Chamou a zaga pra dançar, fez a finta, jogada individual do Neymar, pode pintar no gol, passou por um, por dois, por três, entrou na área, pode pintar no golaço, fez o break, bateu direto pro gol, olha o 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 gol, tá lá, tá lá, tá lá, tá lá, tá lá, tá lá, golaço, golaço, tá lá, golaço, colorado no Pacaembu! Gol!
Sports Assembly.
Nke a bụ Sports Assembly.
Sport Assembly.
Sports Assembly.
Dis na Sports Assembly.
Sports Assembly on Wells Radio 89.3 FM with Sir Adelere.
Hello, my people. How are you doing? Hello, my people. How are you doing? Are you feeling okay? Okay. Iba. How una dey feel? Now to dey welcome ourselves again to the parliament o. You sabi say this one no be parliament wey dey House of Rep or parliament wey dey House of Assembly. This one na parliament of sports gangan gangan. Ó yá, welcome to Sport Assembly lórí ọwọ́ yẹn. Báwo ni dé yìí ṣe lọ? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, we don dey get prepared. They say wetin? Another king go step on top the throne o, abi he go sit upon the throne, on top the throne.
Why everything just dey come like that? Na in that mood of celebration now we take enter the studio this wonderful evening to give una every audio update as e dey go in the world of sport. Oya na Wells Radio 89.3 FM, na preferred wholesome radio and na number one family radio station wey dey Oyo State and beyond. Oya, my name no change at all, Sam Adelere. But remember, you can simply and always call me Sadelere. First and foremost, ẹ jẹ́ n béèrè pé níbo gangan ni kíní ọ̀hún ká yín mọ́? Ṣé you don dey house ni? You dey inside cab, you dey on top bike, you dey filling station, you dey market where you dey buy wetin you wan chow this evening, or you dey like Adedamola wey rain beat? Adi that's sí rain gan. Na one thing you wan go chop free food. You come reach where they say oya come work. Or you dey like Sadelere wey you still dey work, dey do 2 plus 2, make everything make e sup. Oya, assignment yẹn kò rújú rárá. Na to press am, press am, press am, press am, press am well. Make the person wey dey beside you feel the vibe, feel the energy, feel the entertainment, the gist, the rumour, every gbogbo bó ṣe ń lọ láàgbọ́n ìròyìn eré ìdárayá as we carry am come this wonderful evening. Standard on the regular level, ẹ ti mọ̀ wípé no be only me go run the show. Raymond Olúwayé Tọ̀nàtọ̀nà, up my you. E dey here. Peter Pétérò onígbàrà, gbogbo Chelsea nìyẹn. Isef e dey here and we don dey ready to give una all the update. Ó yá, ṣe ti gallant because sake of say wetin, if una dey ready for me, me sef I dey gallant for una o. Oya, no forget say una fit watch us on top Facebook. Ẹ lè rí wa wò lórí Blue App yẹn gangan. Ó yes kẹ, ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook yẹn. Ẹ bá ti wọnú ẹ̀, all you guys do, ẹ̀yin ẹ kàn search fún Wells Radio 893 FM fan page, Wells Radio 893 FM fan page. Lọ́gán tẹ bá ti wọlé, ẹ má gbàgbé, no like, don't forget to like, to share and to drop una comment. That's how we roll. Oh yeah, Obanla Emmanuel, I see you on top Facebook. He say, "Good evening, Sir Adelere. I greet my people. Missed the show for a couple of days, but now I'm fully back." Now, Obanla Emmanuel talk that one. Oh yeah, welcome, my brother Omo Yami. How you dey? Shey you dey proper? Shey you dey gallant? Shey o dúró re? Greetings from the Blue Champions, from the world champions, all Blues. Àwọn èèyàn Peter Pétérù nìyẹn. Coach Ige tèmi gangan. I see you too. My coach is talk. He say wetin. He say, "Good evening, my people, Sir Adelere and Raymond Tonotono and everyone there." Peter Peteru. It's another day near to the Friday. Let us talk sports. Yo jàre guys, no dulling. Ó yẹ kẹ́ tí mọ̀ coach mi. Wípé standard lórí sport assembly á tún gbéra wa débẹ̀. Àní gbàgbé ara wa síbẹ̀. Oya oya, no time to check time. Shey you don tell one person make e tell another person say time for sport assembly don knack? Oya, Peter Peteru, láǹgọ̀ ọ̀dọ́ tiẹ̀ yẹn, kí àwọn aráalé mú ogun.
Yes, for sport lovers, not come again, and for our listeners with the house this Thursday evening for Wells Radio 9.3 FM. This one now your favorite sport program, Sport Assembly, to give now to information gist what happen for the world of sport, the results of game wey happen yesterday, and the features of the one wey go come up today. My name is Peter Adedoyin Peteru on radio. Now welcome to Sport Assembly.
Alright, Raymond Olúwayé Tọ̀nàtọ̀nà, ìwọ náà kí àwọn aráalé.
Mo kí ẹ̀yin tiwa káàkiri àgbáláyé, káàbọ̀ sórí ìkànnì Wells Radio 89.3 FM. Ètò Sport Assembly la tún gbé dé nírọ̀lẹ́ tí ní orúkọ mi ò yí padà, Raymond Tọ̀nàtọ̀nà.
Raymond Tọ̀nàtọ̀nà nìyẹn. Ó yá now, mo go there, mo enter there straight up to dey give you the gist. Níbo ni ká ti bẹ̀rẹ̀ gangan? Mo start from our Golden Eaglets wey do well yesterday o, under 17, when dem face who? Benin Republic for there. Na 4 goals to 1 na im take enter. Ayapa comot for that one, no time to check time because the news is plenty. Ma go Stanley Nwabali. Oya now, in the mood of the World Cup qualifiers, ẹ mọ̀ pé October báyìí, we go do wetin? We go gallant for another World Cup as the matter take be. That one mean say wetin? We dey watch all our players as they dey perform for their club side. Na that one make Stanley Nwabali e do wetin? E do the needful for im club o. Super Eagles goalkeeper Stanley Nwabali na him pull off a shocker for im team, 90 minutes penalty save o. Last time làwọn yẹn rí penalty e. I dey talk about who? I dey talk about the team wey dem face That one na Sekhukhune United, as dem dey play, na im dem don look say, ah, eléyìí ti lọ, 1-1 yìí a ti gbé lọ. Ṣùgbọ́n bó ṣe jí àwọn yẹn bá rí penalty ní 90 minutes, lóníkálukú bá wò pé, ah, ṣé Nwabali ó wà yélé ni àbí yóò score rẹ̀ àbí yóò jẹ́ kó wọlé? As the matter be, na so Stanley Nwabali, he jump like bird, catch the ball, save the penalty kick, keep the scoreline for 1-1. Raymond, our players don dey be like say dem don dey enter shape ahead of the World Cup qualifiers wey go come up for August. For October, how you take feel?
Yeah, good thing ni, because tá a bá wo form àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, a máa rí pé form tí a expect kí wọ́n wà ní látìgbà tí World Cup ti gbéra sọ, but fún ìdí kan àbí èkejì, a rí pé a bára wa ní ipò tí a bára wa nínú World Cup qualifier.
Yẹn wà.
Quality yẹn wà, but result yẹn ò jáde fún orílẹ̀-èdè Nàìjíríà. So, but lójú ìwòye ti tèmi, ká má gbé ọkàn lé ọ̀rọ̀ World Cup. So wọ́n ní chance ṣì wà, but àmọ́ èmi máa fi pé ká prepare fún ìdíje AFCON. Òun lèmi bó ta bá lè gba AFCON yẹn, so a máa mú láti ibi AFCON tá a gbà, a máa prepare fún 2030.
So Gbogbo ẹ̀ tí gbogbo wọn bá ń tan ná, kán gbàgbé World Cup.
Kán gbàgbé World Cup, but ká make sure pé AFCON
Ṣùgbọ́n on paper, a sì ní chance láti qualify on paper.
Bẹ́ẹ̀ ni, on paper a ní chance láti qualify, but èmi máa ń rọ̀ wáyé pé ká má gbé ara lé, because tá a bá wá qualify, on paper la ní chance, lórí pápá a ní chance, àbí?
Na true.
So ó better ká prepare.
You support wetin you dey talk?
Yes, na I support wetin Mr. Raymond talk on top that World Cup, because for me, I don zero my mind say Super Eagles of Nigeria go I wan qualify for that World Cup with wetin dey for ground, with where they dey for the table, and for the Super Eagles player for abroad wey dey play games for different club, those guys dey do really well. But if they come come Nigeria come there together, though that chemistry no dey between.
Na where the kwanta dey be that.
Dey be that, because make we check all of them, Victor Osimhen, Lookman, even Tolu Arokodare, those guys dey do well, but if they come Nigerian, that chemistry no too dey there. So we no know who to blame. Na the player or na the coach no know sabi work.
Alright, na so that one be. Mo comot for Stanley Nwabali, enter where? Enter Confederation of African Football. But before Confederation of African Football, talk about the Confederations Cup o, ìyẹn CAF o. Mo we go FIFA slip straight up. FIFA don call Cape Verde pé Cape Verde, ó yẹ sáré wá gbà, sáré wá gbà, Cape Verde, sáré wá gbà. As the matter take be, wetin Cape Verde do? The World Football Governing Body FIFA, dem don hand Cape Verde a fine of about 5,000 CFAs on top that one, following the pitch invasion of their fan during the 2026 FIFA World Cup qualifying match eléyìí tí wọ́n gbá kojú ẹgbẹ́ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Cameroon. Remember say that incident happen for September 9 gangan after Cape Verde secure hard fought victory, 1-0 náà ni wọ́n na àwọn Indomitable Lions tí ó. And they talk about Cameroon, as that one go e sọ́ọ̀pù na im dem happy, inú gbogbo àwọn home supporters dùn náà bá ya borí pápá to dey celebrate as they enter the field wey be say, hey, match never finish pátápátá wey they don dey enter field dey celebrate, dey jubilate. Na im FIFA come frown face pé irú kí leléyìí, ọmọ ànífowó ṣe, wetin dey do na Cape Verde? Ìgbà tó jẹ́ wípé no ká ní ojoojúmọ́ lẹ̀ ń lọ World Cup qualifier ni ẹ̀ ní mọ̀ ṣe kí ni. Na im dem dey talk say ẹ mọ̀ bínú sí wa, inú wa dùn, lórí wa wú ní. FIFA láàgbọ́n kankan o. FIFA talk say dem no hear anything, say your fans dey enter pitch asa, we dey happy need. FIFA ní no disciplinary action, we gats do wetin, we gats raise am against una, the Blue Sharks, gẹ́gẹ́ bó ṣe ń pè yín. In response to that sanction, Cape Verde, their football federation, dey appeal to the fans to maintain order and discipline. Ṣe é mọ̀ pé wọ́n sì ní match tán gbà lóṣù tó ń bọ̀? I dey talk about the game against Eswatini, that one for October 13. The federation don come stress pé ẹ wo, gbèsè ti wà nílẹ̀ o, ṣe é rí tá a sì ní home game kan tá a sì gbà tó bá wá wù yín against Eswatini, kẹ́tù ṣe kí ni, kẹ́tù yaborí pápá àásọ everybody lẹ̀ ní this kind punishment. Owó yẹn pọ̀ látọ̀dọ̀ FIFA, àbí ṣé kò yẹ kí FIFA kàn dẹ̀ díẹ̀, at least jubilation pé wọ́n na Cameroon?
Yóò tá a bá wo ọ̀nà tí wọ́n gbà ná Cameroon, a máa rí pé kò sí wọn ò ṣe é control láti má jubilate, because powerhouse ní orílẹ̀-èdè Cameroon jẹ́ ní ilẹ̀ adúláwọ̀. So kí orílẹ̀-èdè bíi Cape Verde wá fìyà jẹ wọ́n, ẹ máa rí pé kò sí bí wọ́n ṣe ní pe Sunny Adé. Àmọ́ èmi ìbá rọ àjọ FIFA yìí pé kán dínkù, because owó yẹn ti pọ̀ jù. Tá a bá sì wo orílẹ̀-èdè tí wọ́n bójú rẹ̀ jẹ́, orílẹ̀-èdè tó ó dàbí ìgbà tí orílẹ̀-èdè Nàìjíríà bá lu orílẹ̀-èdè Brazil, ẹ mọ̀ pé gbogbo ìròyìn ló máa gbé pé orílẹ̀-èdè Lu Brazil.
Like, má fi irú comparison yẹn wé. Ṣé Nàìjíríà kéré ni?
Àwa kéré náà.
Kí ló wà nínú Brazil?
World Cup mélòó ni Nàìjíríà gbà? World Cup mélòó ni Brazil gbà?
Ẹ àṣà kéré.
Mi láàké ńgbà tí mò ń sọ̀rọ̀, ṣé mo láàkéré?
Àwa ṣáà ń lọ World Cup.
Bí Lesotho.
Ìgbà wo lẹ lọ, ìgbà wo lẹ lọ gbẹ̀yìn?
Dídà ló dà
Mr. Raymond, bí Lesotho àti Brazil ní ẹ̀kẹ́ máa compare.
Nǹkan tó yẹ kó sọ nìyẹn.
Ìgbà wo lẹ lọ World Cup gbẹ̀yìn?
Ẹ̀gbọ́n ni giant of Africa ni wà.
Giant ibo? Point mélòó lẹ nínú World Cup qualifier? Ẹ yé tanra yín.
Ọmọ rí bẹ́ẹ̀.
Gbàgbé tọdún yìí.
Kí n gbàgbé tọdún yìí?
Sọ ti tẹ̀yìn.
Tẹ̀yìn. Tọdún 2018 ṣẹ lọ.
Gbàgbé 2018.
Ẹ sọ
Dídà ló dà tọmọdé. Kí ló máa ń ṣe Raymond yìí ná? À sọ̀rọ̀, ó sọ pé Nigeria versus Brazil. Ah, ah. Ṣáwá Peter ṣáà kéré náà ayé, ṣé we small ni?
No small.
Ah, ah.
No small.
He suppose talk say like maybe Ethiopia and Brazil, say Nigeria and ah, ah.
Or Lesotho or Rwanda.
Brazil gan tó bá fẹ́ kojú Super Eagles, àwọn gan máa gbọ̀n díẹ̀.
Àyà wọn ajá ni.
Ẹ jẹ sànbẹ ìyá.
Jẹ́ kí ni?
This guy no sabi wetin he dey talk. FIFA, you think say make dem do wetin? The punishment wey dem give Cape Verde, e too much?
For me, e too much, and like wetin Mr. Raymond talk say we no fit control the fans with that victory they get against Cameroon, and say they don get hope say they fit qualify go the World Cup. So now I be say the fans dey very emotional, and when it comes to celebration, like wetin you talk on top that e go the player for Liverpool say him score and therefore him score comot, ó ti gba yellow card, ó tún bọ́ aṣọ.
Ó mọ̀, ó mọ̀.
Ó mọ̀ kó gba yellow card, but due to joy ó tún gba. Na wetin happen to this Cape Verde fans. But no, FIFA rules na rule, but this country na one country be say no be one big Giant country, and now wọ́n ti mọ̀ pé gbèsè ti wà nílẹ̀, but rules na rules for FIFA matter.
giant house. Okay, rules na rules for FIFA matter. Mo come back straight up to the Nigerian Premier Football League. So giving an update wey concern the Super Eagles, no, the Enyimba side of the Nigerian Premier Football League. Ká tó lọ sí lower division, oya, Enyimba International dey talk about Abiodun Joseph. He don express strong confidence yo. He say ẹ lọ fọkàn balẹ̀. He say ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wò yìí, season yìí we dey collect our team back. The 2025 Nigerian Premier Football League season, the title na Aba e dey come o. Na Aba based side na e dey talk. He say this season na we be the team to beat o. After dem do wetin, dem fight hard to defeat Bendel Insurance 3 goals to 2. That one for the match day 5 o. Na him Boda Abiodun Joseph wey be their midfielder na him come out talk am say if you look as we dey play, if you look as everything dey go, if you look the table presently, you go see say kò bá smiling dey o. Òun lọ̀rọ̀ People's Elephant yẹn, Enyimba. No forget say after dem don play five games, say dem dey lead with 11 points. Ẹni tó wà ní second, Nasarawa, that one get 10 points. But Abiodun talk say Enyimba, the title na we get am.
Yeah, lójú ìwòye tèmi, tá a bá wo nǹkan tí agbáwọ̀ àárín wọn sọ, tá a mọ̀ sí Abiodun, a lè sọ pé ó rí sọ, because tá a bá ń sọ̀rọ̀ league orílẹ̀-èdè Nàìjíríà, Enyimba jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn ikọ̀ tí ń kópa nínú league orílẹ̀-èdè Nàìjíríà.
Abiodun.
So tá a bá sì wo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn bíi sáà 2 sẹ́yìn, a máa rí pé bí ọ̀rọ̀ board nǹkan wà, nǹkan èso kò so dúdú fún wọn nínú ikọ̀ wọn. But látìgbà tí sáà tó kọjá ti parí, wọ́n ti ṣe pàṣípààrọ̀ àwọn nǹkan kan nínú ikọ̀ yẹn. Result ẹ̀ la sì rí nínú líìgì tó ti gbìnàyà. So lójú ìwòye tèmi, pẹ̀lú form tí wọ́n wà, wọn ò tí ì pàdánù látìgbà tí season ti bẹ̀rẹ̀. So tán bá lè continue momentum yẹn bẹ́ẹ̀ yẹn, a máa rí pé ọ̀rọ̀ tí ó sọ, ó ṣeéṣe kó wá sí ìmúṣẹ. Wọ́n ti gba líìgì yẹn rí, so wọ́n tún lè tún gbà, wọ́n tó láti tún gbà pẹ̀lú form tí wọ́n wà.
For me, a strong word from Abiodun, and use that one to try to motivate and encourage in fellow players. Yes, they fit do am. If Remo Stars fit do am last season, they fit do am. But I wan take one side look and say, shey I no go too dey difficult for Enyimba, because fine, they get that experience when it come to make they collect that trophy for Nigeria. They don collect am before, no be today. And again, for that fourth, top four, they do am well well. But now, more look the like of Remo Stars wey collect am last season, and more look at Rivers United. Now this two club I see as threat to Enyimba. But if injury no set in, like wetin Mr. Lemon talk, if injury no set in, if they no get any counter between maybe the coaches crew and the club owner, I thought say they fit collect the league next year.
Okay, dem fit collect the league Next year on top that one. Oya, as e dey go, na we dey follow am comot for Enyimba, giving na one news sup yesterday wey be say I wan make na talk about. I dey talk about landmark event for the Nigerian football. This time around, no be NPFL o, na even lower division, the Nigeria National League, NNL. Na we hear say 1 year sponsorship o, 1 year sponsorship wey close to 500 million na enter for the NNL. A fẹ́ sọ wípé kò jọjú, ṣebí na their money, but this one na one betting company. I don't wan mention the name because dem no give Sir Adelere money for advert there. Na dem talk say oya, NNL, Raymond máa dey o, no be even NPFL o, LLL, ẹ gba one be close to 500 million and ₦494 million. E get thousand, e get even kobo for the back, ₦9 sef dey on top am. And dem talk say oya, ṣé wàá rí owó yìí, this money na for both players and the league. Ẹ jẹ́ á farabalẹ̀ ṣàlàyé fún yín. Ṣé rí bó ṣe wà yìí nínú NNL wípé team kan gbá match, wọ́n parí match wọn rẹ́gẹ́ báyìí gbàgà, they finish their match, oníkálukú nínú mobile wallet wọn, ₦56,000 ó máa máa drop every game, every game láti gbá. Tí ní pé kẹ́sì àṣekí ni ẹ borí. Àwọn ò mọ̀ pé first 11 àbúrò first 11, registered players yín àtàwọn tó wà lórí bench o, everybody á gba 56 kwa for their wallet straight up o. Ṣé wá rí nípa àṣẹ sí yẹn, the league itself gan, they go dey collect ₦400,000 for every match wey dem play each weekend on top that one. No be say na the NNL go dey share am o, na the powerhouse, the company gangan gangan. So this one no be say the player gats to dey wait say make NNL come dey talk say, ah, lágbájá kan ò tí ì sign paper ní ẹ gbowó yín títí Friday wey we go dey hear those kind thing. Ah, the person wey go sign na money e no dey around. This kind update, how you take look am?
Ah, àbí ń lọ fọ búùtù mi ni.
Òun náà mo fẹ́ sọ pé àbí káwọn kan relegate láti NPFL.
E no get any coach wey dey coach make I fit strike o.
For NNL?
I fit strike.
No, na NPFL I wan make you play.
Ẹ bàbá ṣe rí, tá bá wo ìgbésẹ̀ yẹn, a máa rí pé nǹkan àpẹẹrẹ tá fẹ́ máa rí nínú league orílẹ̀-èdè Nàìjíríà lélẹ̀. In fact, wọ́n ti ń encourage àwọn ọ̀dọ́ láti kópa nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti eré ìdárayá, because tá bá wo ìdíje NNL, a máa rí pé kò fẹ́ẹ̀ lè sí irú sponsorship tó lágbára tó yẹn láti ìgbà tèmi ti ń follow ìdíje NNL. So pẹ̀lú sponsorship yẹn, a máa rí pé àwọn kankan tí a kì í gbọ́ nípa NNL, gbogbo ẹ̀ la máa gbọ́n sí. Then báwọn ọwọ́ táwọn ikọ̀ tó kù fi mú NNL yẹn, máa rí pé àti promote kúrò nínú NNL wọ EPL gan, ó máa lágbára, ó máa wà competitive ju tàtìgbà kan lọ. So lójú ìwòye ti tèmi, Bẹ́ẹ̀, ó ti wà ń bẹ̀.
extra motivation ti wọ̀.
So irú àwọn àpẹẹrẹ ta fẹ́ máa, tó bá tún di sáà tí ń bọ̀, ẹ tún máa rí pé àwọn àjọ kan náà tún máa kóra wọn jọ pé èbí 490 kílẹ̀ pé lẹ́ẹ̀kan, ẹ jẹ́ ká gbé bíi 1 billion lẹ̀ fún wọn. So a wà rí i pé league, àwọn èèyàn tí ń wá láti Èkó, òkè òkun wá kópa nínú league orílẹ̀-èdè Nàìjíríà.
Peter sọ̀rọ̀ lé lórí the fact wípé kì í ṣe pé NNL gangan ló máa àbí NPFL àbí NFF ló máa ṣe máa pín owó yẹn fún wọn, betting company yẹn gangan ló máa sanwó yẹn. Kódà wọ́n tún sọ pé kódà kan tó kúrò nínú stadium ni wọ́n á ti máa gbowó wọn, kán tó, kì í ṣe pé wọ́n á délé kán tó láti dressing room lóníkálùkù àti gbà
láti. That transparency go dey there.
Bàbá ṣe rí, gẹ́gẹ́ bí Peter ṣe sọ, irú àwọn nǹkan tá a fẹ́ máa rí yẹn, so kò ní sàríyànjiyàn yìí pé a mà ti gbá bọ́ọ̀lù tán àti ìrówó gbà kó tó kán tó blow final whistle, ó ti gbọ́n tán tán, fóònù rẹ ti dún. So wọn ò ní sọ fún ẹ pé next match kó o múra sí kó o bá lè borí. Ó tún ṣe ṣe pé bóyá tẹ bá tún jáwé olúborí gan, owó yẹn tún máa gbé pẹ́ẹ́lí jù bẹ́ẹ̀ yẹn lọ. So gbogbo orú nǹkan bí eléyìí la fẹ́ kó máa ṣẹlẹ̀ nínú league orílẹ̀-èdè Nàìjíríà. So a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, tó bá di sáà tí ń bọ̀, ẹ̀ tún rí owó tó máa máa wọlé lórí, so ó máa wà competitive. Máa rí pé á di pé àjọ tí ń mójútó league orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń reject offer kan fún kèyí nígbà tí offer bá ń kọlura wọn.
Yes, for me na wetin we dey talk be that say e no good make as Nigerian dey, we dey call ourselves giant of Africa, we get our first league, we get second league, make dem no get any sponsor. Now for NLL now, no be NPFL, na NLL. So I say na great one for that one say they don get one company be say don sponsor the league, and for the player dem too go give them extra motivation say okay, me dey do more, me dey try promote to other the NPFL. For me, I say na good one. And again, the aspect say na that sporting company na dem go pay am. Now that transparency go dey there. No be say, ah, I go see network issue no far very well la. That one stand as okay, dey finish like this, your money dey dey there, and those players go dey more serious on top wetin they dey do for pitch. For me, na good one for NLL and na good one for Nigeria football in general.
Mo ti rán búùtù mi lánàá, ẹ bá mi rí kọ̀ tí mo lè Lọ ṣe trial.
And NPFL ni mo ti fẹ́ kó play, o lè máa play ní NLL. Adúrú Raymond a máa play ní NLL. I wan take explain wetin I wan tell people say Raymond dey fine for NLL. Oya, mo comot for that one, enter the CAF Confederation. Say Kwara United, before we talk about their game, the Kwara State Sports Commission, they don announce the dissolution of all sports association for the state with immediate effect. Na so we dey hear the update. So yes, so according na that one dey for the statement wey dem issue today for Ilorin by the press secretary of the commission, Mr. Saheed Abdullahi. Although the commission dem no give detailed reason for that decision, but the dissolution na dey believe say na part of the ongoing reform to reposition sport administration and development across the state of Kwara. As the matter take be, oya, for the statement, the Kwara Sports Commission dey responsible for overseeing the regulating of all sporting activities on top that level. Ma come comot for that one, talk about the one wey concern them the most. Kwara United, dem don dey intensify preparation ahead of Kotoko clash. Remember say for the first leg na 4-3 that game end in favour of Asante Kotoko from Ghana. But as the matter take be, Kwara United dem chop believe say àdìsẹ́ ẹ máa bọ̀ ìbẹ́ àti wálé yín, ẹ ti ní 4-3, àwa náà ṣe kí ni á nà yín tán ni tẹ̀ bá délé dọ̀dọ̀ tiwa on top that level. Na so Giants, Ghanaian giants Asante Kotoko dem sef dey, according with the year, they go enter Nigeria tomorrow Friday ahead of that second leg against Kwara United for the CAF Champions League. Two things. Number one, this reformation wey dem dey do for Kwara United, you think say e fit affect the guys àbí ọ̀tọ̀ọ̀tọ̀ lórí? Number two, ṣe rò pé àwọn guys yẹn wọ́n prepare enough láti lè ṣe kí ni àwọn tí wọ́n rí náà lé wọn ṣọ́ lè nà wọ́n níbí báyìí?
Yà bàbá, jẹ́ kí n kọ́kọ́ mú láti ibi pé àwọn tí wọ́n rí náà ni wọ́n ṣán lè nà wọ́n bí bàtà bá wo result tí wọ́n mú ní orílẹ̀-èdè Ghana, máa rí pé 4-3 ló parí sí. So ẹ máa rí pé result yẹn close gan, so ó fi hàn yí pé àwọn guys yẹn gbìyànjú, àmọ́ omi pọ̀ jọkà lọ.
Omi pọ̀ jọkà lọ.
But wíwá sórílẹ̀-èdè Nàìjíríà táwọn yẹn ń bọ̀ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀, awuyewuye tí ń ṣẹlẹ̀ nínú nílé wọn, wọ́n ti resolve, náà ti dissolve nǹkan tó ní ṣe pẹ̀lú sport lápá bíbẹ̀ yẹn. Kí ni wọ́n ń ṣe nígbà tí last season parí tí wọ́n tètè gbèrú ìgbésẹ̀? Ó ṣe jẹ́ gbà tí season ti gbìnà yàtọ̀ tí ń kópa nínú ìdíje CAF Confederation náà ṣẹ̀ wá ń gbèrú ìgbésẹ̀ yẹn. So lójú ìwòye tèmi, ó máa affect preparation wọn fún second leg tán fẹ́ gbá kojú ikọ̀ Asante Kotoko. So èmi ìbá sọ pé wọn ò ṣe kúkú gbá second leg yẹn Kán tó take decision yẹn.
After.
So wọ́n máa wà disorganized because ìkùnsínú máa wà, awuyewuye tí ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì. So èmi ò rí Kwara United pé wọ́n rí maximum 3 point nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn.
Peter.
Yes, for me also, I go agree with wetin Mr. Raymond talk on top that one. Fine, I know say na get opportunity na wan play this competition first leg na get 4-3. Now, no be this time wey be say they get match on Saturday, they come dey dissolve the sporting anything to talk about sporting aspect for the state today. For me, e go affect those guys. And again, we know say no one, e go affect some coaching crew or some member in for that same team wey be say okay dey for Kwara United. For me, e go affect them. If as me say the board no make they suppose leave am till maybe after their match on Saturday, make everything come settle, make the guy, because no, those guys go affect them most. We just pray say make they get that victory on Saturday.
Okay, now the main thing be say make dem do wetin, make dem get the victory on Saturday. That one na so e be. Oya, mo dey use style enter Europe small small. Nottingham Forest dey play Europa League yesterday, but before we enter Europa League fully, ẹ jẹ́ á sáré mélèé ká tó lọ ojú ọjà. Say Nottingham Forest boss ìyẹn Ange Postecoglou, èmi sabi say na new coach wey just enter, and na 2-2 dem play yesterday against Real Betis. Na him come express disappointment over the injury wey our very own Nigerian defender Ola Aina wey e carry. Oníṣẹ́ Ola Aina yẹn àbá èmi ẹ mọ̀ pé mo ti ń wò ó kó tó di pé mo dénú ikọ̀ yìí nígbà tó ní injury ẹ̀, ó mà dùn mí gan o. Aina wey pick injury for the Nigerian 2026 World Cup qualifier against South Africa, that one wey dey play for Bloemfontein, na im don dey sidelined, dey leave Forest without one of their key defensive options. And the coach come talk say as a club, we often pay a price o. We obviously lost Ola Aina to international duty injury. E safe to say Ola Aina dey our match ní ṣe rí gbogbo kí a sọ wípé a lè gbàdúrà o, ṣùgbọ́n àwọn kankan irú bọ́ ṣe fi ń lọ̀ wá yẹn mí ìtàkùkù ẹni tí mo fi replace yẹ o, ṣùgbọ́n àwọn kan they be senior player, they be major player for the squad. He say and Ola Aina na one of them. They really miss Ola Aina. Peter, ma start from you.
For me, this one no be whining, na true talk. Na No, no be say because na my guy.
Because Ola Aina na your guy.
Most wetin this guy do last season, even e reach one time be say Man City gun dey look say they wan carry am come at the club. This guy na one of the key player for Nottingham Forest. If he no score, we know how he dey push ball. Na Nigeria go come out say, ah, shey na this guy dey watch for Nottingham Forest. Say the one wey dey for Nottingham Forest different from the one wey dey for Super Eagles of Nigeria, because this guy dey in form, him good. So Noah Noah as a new coach, him go miss am due to the injuries. Wetin dey talk say na true say that guy na one of the key player for Nottingham Forest.
Okay, Raymond.
Yà, tá a bá wo nǹkan tí olùkọ́ni Ange Postecoglou sọ, kò sí rọ́ńbẹ́. Ọlá Àìná tanná gan fún ikọ̀ Nottingham Forest ní last season, but ó ṣe ìfarapa tó ní ó jẹ́ kí ikọ̀ Nottingham Forest bá ìjákulẹ̀ pàdé látìgbà tí season ti bẹ̀rẹ̀. Àmọ́ rí pé àyè tí Ọlá Àìná gbà yẹn, àyè yẹn ṣe kókó fún ikọ̀ yẹn, so wọn ò sì ní èèyàn tán lè fi replacement ẹ̀ tó lè tanná bí Ọlá Àìná ṣe ń tanná, bó ṣe ń gbá àyè yẹn fún wọn. So olùkọ́ni yẹn náà ti rí kó tó dépò dénú ikọ̀ Nottingham Forest, ó mọ nǹkan tí Ọlá Àìná, ó mọ nǹkan tí ó lè ṣe ní apá bíbẹ̀ yẹn. So ìdí nìyẹn tó fi jáde pé òun miss service Ọlá Àìná ní apá bíbẹ̀ yẹn. So kò sírọ́ nínú nǹkan tí olùkọ́ni Postecoglou sọ, ó rí sọ.
All right, so sharply mo enter market, pick one or two adverts. When we return, we go return with updates. They go overseas, or to giving our others news. But on top Facebook, Jola Shari, Eric class captain, I see you say, "Well done." Yes, sir, well done. Watching you from Oyo up Inter Milan. Olumighty Muiz the talk say, "Good evening, Sir Adele, up Man City, the best team that is not competing for Premier League, up Man City." I no understand wetin Muiz dey talk here. That na be the best team, but I no dey compete for Premier League. I don dey give up.
Na Champion dem wan collect.
Okay, na champion dem wan collect. Okay, now Kayode Akintinira, see you say, "Good evening, my brother Sir Delere." Okay, now you guys, now still waiting, now still Sport Assembly on top Wells Radio 89.3 FM. When we enter market, take one or two. When we return, the show go continue. No change the dial.
89.3 FM, your preferred wholesome radio.
How long will it take you to confirm payment? I have been waiting for the past one hour.
I am so sorry. Our network is slow. I will just run out of data.
Same excuse yesterday. It is unacceptable, please. You better switch to One Data Internet Service.
One Data?
Yes, One Data. One Data is an internet service provider with the best alternative and solution for unlimited speed. One Data provides fast and reliable internet service to organizations, homes, and places of interest in Nigeria. With One Data, you get to enjoy the premium internet service with dedicated unlimited internet speed at all times, 24/7 fantastic customer service and support, and you enjoy a 1 month free subscription when you make payment. Now is the time to say goodbye to downtimes. Sign up with One Data today on 0811 223 2671 or visit www.onedata.ng for more inquiries. One Data, unlimited speed.
Are you looking to farm but don't know what's profitable and fast to plant? Do you want a business that brings results and income quickly? Then Cucumber is the answer. And Wells Radio 89.3 FM, in conjunction with Olat Farms, is here to show you how. Join our 2-day practical cucumber farming training, October 17 and 18 from 11 a.m. daily at Wells Radio 89.3 FM off Alaafin Avenue, Oluyole Estate, Ibadan. For just 30,000 naira, you will learn site selection, land preparation, open field cultivation, pest control, irrigation, marketing strategies, and more. Grow smarter, harvest bigger with Wells Radio and Olat Farms. Register today. Send "I am interested in cucumber training" to 0813 864 2544 or 0803 509 3394. Don't wait. A healthy harvest starts with the right knowledge. You sef fit use better phone. Come closer, make I update una. You don hear about Cali phones? My people, you dey find correct phones, better accessories, or you wan rock original football jersey of your club or country? Chillax, make una hear word. Na Cali Store get the plug. Any phone wey you want at better price, new or London use, dem get am. Samsung, e fit be S series, A series, iPhone, open box, brand new, dem get am. Tecno, Oppo, Infinix, Vivo, Itel, dem get am. Power bank, original car Charger, earpiece wey dey last, better screen guard, privacy or regular, everything dey. E never finish o. You wan rep Arsenal, Chelsea, Man U, Liverpool, Super Eagles, Brazil or any jersey, call Cali. Cali Phone Store dey shop number 19, Everlead Shopping Complex, Challenge, Ibadan. Or you want home delivery, call Cali Phones or WhatsApp on 0706 560 7569. On top TikTok, search Caliphones. Caliphones no be just store, na lifestyle.
Ìtàn àwọn akọni, ìtàn àwọn akọni lórí West Radio ní kẹ́gbọ́ ìtàn àwọn akọni. Gúdúgúdú ṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀ àwọn akọni, ìtàn àwọn la fẹ́ máa sọ lórí West Radio 89.3 FM, Olúyọ̀lé, Ìbàdàn, tí Tèmítọ́pẹ́ Ọláwọlé, ọmọ bàbá Chaplain MC Lodù, tí ó máa tẹ̀ sórí àtẹ́gùn. Bó ni wọ́n ṣe ṣàyé níjọ́hun, àwọn òkè, àwọn ibi tó lápẹẹrẹ, àwọn akọni ìgbàanì. Ìtàn yìí, bọ́mọdé ọba bá tàn yóò bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá àtàn. Gbogbo àwọn tó ti pẹ́ ti pẹ́ tá a ti gbàgbé, ó ní MC Lodù sí ìní ọmọ ṣàlàyé rẹ̀ lórí ètò tá a pè ní ìtàn àwọn akọni ní gbogbo ọjọ́ Jímọ̀ Friday láago 9 alẹ́. Ẹ pàdé Tèmítọ́pẹ́ Ọláwọlé, ọmọ bàbá Chaplain MC Lodù, lórí West Radio 89.3, Olúyọ̀lé, Ìbàdàn, ká tó jọ gbọ́ tuntun.
Boost your business with Wells Radio 89.3 FM. In a competitive world of business, strategic brand and product positioning is key to growth. Don't remain unseen in the shadows. Shine a spotlight on your brand with Wells Radio 89.3 FM today. Why Wells Radio? We are your state's number one family radio station. We connect with the heart of families in Oyo State. As the smallest unit of the society, families trust Wells Radio for quality content and information. Visit us today along Alafin Avenue, Oluyole Estate, Ibadan. Our white and blue building just before Sharp Corner ensures your business won't go unnoticed. Advertise with us today. Call our marketing office on 0903 936 8185. Call Toby on 0803 509 3394.
Ayo on 0706 840 7359.
Take the leap today. Let Wells Radio 89.3 FM be the megaphone for your business success. You won't regret it. Regret.
89.3 FM, your preferred wholesome radio.
Oh yeah, welcome back. Now still Sports Assembly on Top West Radio 9.3 FM. Oh yeah, just straight up, no time to check time. Ó dẹ̀ yẹ kẹ́nìkan gba jersey ọ̀fẹ́ lónìí o. Raymond California sí ti ní sa Adélérè. Ṣé kí n rán ẹ̀ lónìí ní àbí kí n sọ di ọjọ́ 8 ká wọ October? Anywhere as e be, kí n tó make decision yẹn. Ó yá, Raymond, give us a result of games wey dem play yesterday. Àwọn èsì ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá lánàá, àwọn eléyìí tí wọ́n gbá lọ lónìí, àti bóyá àwọn eléyìí náà tó ń bọ̀ lọ́la. Let's go there, Raymond. On top that.
Ìdíje Europa League wáyé lánàá. Bákan náà, ìdíje Spanish La Liga náà wáyé lánàá. Àmọ́ kí n tó fún yín ní ti Spanish La Liga, ẹ jẹ́ á wọnú ti Europa League lọ. FC Midtjylland wà nílé àwọn àti Sturm Graz, àmì ayò 2-0 ní Midtjylland fi fìyà jẹ wọ́n. PAOK Thessalonica náà, ilé náà wà àti Maccabi Tel Aviv tó wá láti orílẹ̀-èdè Israel, 0-0 ní àmì 0-0 ni wọ́n gbá lápá bíbẹ̀ yẹn. Club Braga ńkọ́? Sporting Braga pẹ̀lú Feyenoord, àmì ayò 1-0 ní Braga fi jẹ Feyenoord lánàá, nígbà tí Zagreb wọ́n fàgbà wọn Fenerbahce, 3-1 ló bá dé. Ẹ mọ̀ pé Fenerbahce àwọn ti gbaṣẹ́ lọ́wọ́ olùkọ́ni tó mọṣẹ́, olùkọ́ni Jose Mourinho. Ìdí nù tán ṣe pàdánù sọ́wọ́ Dinamo Zagreb, 3-1 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn bá dé lápá bíbẹ̀ yẹn. FK Crvena Zvezda ńkọ́, àmì ayò kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ Celtic ní 1-1 náà gbá lápá bíbẹ̀ yẹn, nígbà tí Freiburg wà nílé, wọ́n fìyà jẹ ikọ̀ Basel, 2-1 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn parí sí. Malmo FF náà kọ́, àwọn wà nílé, wọ́n fọrùn rán Ludogorets Razgrad ló lọ́ọ́ fìyà jẹ wọ́n, àmì ayò 2-1 ní. Ikọ̀ Nice ńkọ́, Nice náà fọrùn rán lórílẹ̀‐èdè France o, Roma ló lọ́ọ́ lù wọ́n mọ́lé pẹ̀lú àmì ayò 2-1. Real Betis náà kọ́, Antony gbaná jẹ lánàá, ó ní Nottingham Forest, àmọ́ pé orílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì lẹ́ ti wá, àmọ́ ẹ̀ lè wá lù wá mọ́lé. Àmì ayò 2-2 ni ó bá dé, Antony ni ó dá padà ló fi di 2-2 lápá bíbẹ̀ yẹn. Ó yá, bákan náà nínú ìdíje Spanish La Liga, Getafe bínú tán, ilé ni wọ́n wà, wọn ò tí ì ní 3 point látìgbà tí season ti bẹ̀rẹ̀, àmọ́ Deportivo Alaves wọ́n ní láyé ẹ̀ lè fìyà jẹ wá, 1-1 nífẹsẹ̀wọnsẹ̀ yẹn parí sí. Atletico Madrid nǹkan, 3-2 ló bá dé, wọ́n na Rayo Vallecano àmì ayò 3-0, nígbà tí Real Sociedad náà pòdó rẹ́ látijọ́, àmì ayò 1-0 náà fi lu ikọ̀ Mallorca. Pápápá, ìfẹsẹ̀wọnsẹ̀ ń lọ lọ́wọ́ nínú ìdíje Europa League bákan náà ní èní. Go Ahead Eagles àwọn wà nílé o, FCSB ló ń fìyà jẹ wọ́n lọ́wọ́ pẹ̀lú àmì ayò 1-0. Wọ́n ti parí abala àkọ́kọ́. Ikọ̀ Lille ńkọ́, Lille náà wà nílé o, àmì ayò 0-0 náà ń gbá lọ́wọ́, àwọn àti Brown ni wọ́n ń kojú ara wọn lọ́wọ́. Ó yá o, bákan náà tó bá di aago 8 àṣálẹ́, Aston Villa máa wà nílé, wọn máa gbàlejò ikọ̀ Bologna. Ẹ má gbàgbé pé Aston Villa ò tí ì ṣe dáadáa látìgbà tí sáà yìí ti bẹ̀rẹ̀, àmọ́ ó ṣeéṣe kán ní result lẹ́ni nígbà tán bá ń gbàlejò ikọ̀ Bologna. FC Utrecht náà kọ́, Utrecht máa gbàlejò ikọ̀ Lyon. Lyon ti ń tanná nínú ìdíje French Ligue 1. Ṣé Utrecht máa lè gbéná wojú wọn tó bá di aago 8 àṣálẹ́? Àwọn méjì máa kojú ara wọn. Ferencvaros náà kan bákan náà, àwọn àti Victoria Plzen lápá abibẹ̀ yẹn, wọ́n máa gbàlejò ara wọn. Ó yá, bákan náà Rangers ńkọ́ o, Rangers wà nílé, wọ́n máa gbàlejò ikọ̀ Gent. Gent tó wá láti orílẹ̀-èdè Belgium, wọ́n lọ orílẹ̀-èdè Scotland láti lọ kojú ikọ̀ Rangers. Ṣe mọ̀ pé Rangers náà result náà kò ṣe dáadáa ní apá ọ̀dọ̀ títí wọn, àwọn ò ṣe dáadáa látìgbà tí season ti bẹ̀rẹ̀. Ikọ̀ Salzburg náà ńkọ́, Salzburg yóò máa gbàlejò FC Porto. Pápápá, tó bá di aago 8 bákan náà, FC Stuttgart náà, àwọn náà yóò máa gbàlejò ikọ̀ Celta Vigo, aago 8 nífẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ó yá, bákan náà Young Boys ńkọ́, Young Boys àti Panathinaikos, aago 8 náà. Nínú ìdíje Spanish La Liga, ìfẹsẹ̀wọnsẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́, 11 minutes ló bá dé lápá bíbẹ̀ yẹn. Osasuna ti mi àwọn, wọ́n ti mi àwọn Elche, àmì ayò 1-0 ní 12 minutes ni wọ́n wà lápá bíbẹ̀. Tó bá ti wá di aago 8:30 ńkọ́, ṣe rí Real Sociedad, Real Sociedad wọ́n máa gbàlejò ikọ̀ Barcelona. Ṣé 5-0 scoreline látún máa rí tó bá di aago 8:30 ni? Ẹ jẹ́ kó dìgbà yẹn ná. 8:30 láṣálẹ́ ní Real Oviedo ló máa gbàlejò ikọ̀ Barcelona lápá bíbẹ̀ yẹn.
Alright, na so e be as the matter take be on all the games wey go come. Re ah, jasare ṣe báyìí, jasare ṣe báyìí, pápápá. On top Facebook, àwọn tèmi tún gbórí wọlé. Tony Adedokun say, "Good evening, bro." Sàdélérè bàbá Anthony Joshua tèmi tí ó jẹ̀ṣẹ́ nìyẹn. Raymond Peter, kí lẹ sọ? Ṣé ká fẹ́ nìkan jẹ sí kan lónìí?
Lójú ìwòye tèmi, ẹ jẹ́ ká fi jersey yẹn, ẹ jẹ́ ká fi sí October. Ẹ mọ̀ pé a ti wọ oṣù bàbàbà lóòótọ́, September láti mú, àmọ́ ẹ jẹ́ ká fi ṣíde October.
October 1st.
October.
Yes.
October.
Yeah.
Okay, na so na talk am, make na no vex say the go go go. But before we take am, before we rock am, oya mo enter the give una news as e dey go. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú Manchester United. Oya, legend yín tún ti sọ̀rọ̀. I dey talk about who? Wayne Rooney. Wayne Rooney don come out to talk. He say, ẹ wo lórí ọ̀rọ̀ Ballon d'Or, ṣẹ́rí Ballon d'Or yẹn na joke o, eré àwàdà ni, na just Nollywood, na Hollywood, na all this thing, na comedy. He say, really? He say, how is it that Raphinha finish fifth and the Vitinha finish third? Na who talk that one? Na Wayne Rooney talk that one. Oríṣiríṣi. Raphinha parí sí number 5, Vitinha parí sí number 3. Àbí èyí ṣe match tá a wò tí gbogbo wọn gbá last season ní? Tẹ́ bá tẹ̀ fẹ́ wine ní wa nípa ẹni tó gba number 1, number 2, ẹ mọ̀ ṣe gbogbo ìyẹn lọ fúnra yín. Ṣùgbọ́n àwọn match, àwọn players kan wà tẹ́ pé ẹ mọ̀ wípé ah ah, performance eléyìí ló gbé team, performance eléyìí ò gbé team. He say he lead the team to key moments, played with passion and heart, he gave us magical evening. If that doesn't deserve the Ballon d'Or, he said, what does? He for me, he should have been even number one. Kì í tiẹ̀ ṣe pé kó wà nínú top three. Na who talk that one? Na Wayne Rooney talk that one, Raymond.
Yeah, látìgbà tí mo ti mọ Wayne Rooney, Wayne Rooney yàtọ̀ sí bọ́ọ̀ tó gbá lórí pápá ni mo lè sọ pé ó ti ṣe dáadáa. Ṣé ká Kólù ikọ̀ sòdí ní zero ní lápá bíbẹ̀. Ṣé ká sọ̀rọ̀ ká yànnàná ètò eré ìdárayá ni ó máa ń wà bias. Tá a bá wo Raphinha, lóòótọ́ Raphinha ṣe dáadáa ní sáà tó kọjá, ó contribute sí success ikọ̀ Barcelona, àmọ́ gbogbo contribution Raphinha kí náà gbà? La Liga nìkan ni wọ́n gbà lápá ọ̀dọ̀ títí wọn. Tá a bá ń sọ̀rọ̀ ikọ̀ PSG, Vitinha lóòótọ́ kò mi àwọn tó Raphinha, but tá a bá wo contribution Vitinha, wọ́n gba ife bíi mẹ́ta àbí mẹ́rin. Àjọ tí sì ń award ìdíje Ballon d'Or, wọ́n ti sọ wípé ife tó bá gbà náà máa contribute sínú position nínú Ballon d'Or. Tá a bá sì wo Vitinha, ife bíi mẹ́rin lòun nìkan gbà. Kí ni Raphinha gbà pẹ̀lú gbogbo goal tó score? Ife kan ló gbà. So mi mọ bí Vitinha ò ṣe deserve láti wà ní third tí Raphinha máa sọ, tí Rooney máa sọ pé Raphinha ni ó yẹ kó wà ní third.
Peter Kuteru.
For me, I thought say as individual, as human being, we get a different perspective and view on top and things. Fine, even as Rooney dey clamor say Raphinha suppose dey like one or two, na some people dey clamor say Vitinha suppose dey like two or one. So no, we get different perspective in which we look things. But more look am on paper and wetin dey perform last season. Fine, no, this Ballon d'Or get criteria wey be say they dey use to give the person and they use to rank them for that place. Now for Raphinha, this guy try again. And if we look the both, a lè fi Raphinha wey Vitinha. Now Raphinha him dey play na front, he dey play na attack, him dey play front, while this Vitinha na midfield. So we no expect make these two players get same goal, no possible. Now mo look last year wey be say Rodri win am ahead of Vinicius Junior. No be say him get goal pass Vinicius Junior, but the impact wey him get for City na him give am that edge. For me, wetin Rooney talk, he no see am talk, but based on him own perspective. But if we use the view look am so, okay, on papers, for me, where him dey na him suppose dey for that Ballon d'Or.
Okay, now mo comot for that one, straight up enter Liverpool. Okay, now orí mi ń wú, orí mi wú, orí mi wú, mo lọ bọ́ṣọ, mo gba red card. Èèyàn Hugo Ekitike, e be like say e no be news again o. We don know say na one match be the red card wey go miss, but Liverpool im oga Arne Slot, e don tell the camp, bó tẹ̀ jẹ́ wípé kò tí ì sọ face to face, ṣùgbọ́n ó ti wà nínú àjọsọ wípé tó bá dọ̀la o, wọ́n á gbé sí létí, ìyẹn Hugo Ekitike. But dem don discuss am and Slot don tell the captain of the side, he say ṣọ́ra Arne Slot yẹn sórí fún irú ìwà I don't care tó wù yẹn wey e go collect red card, yàtọ̀ sí pé ó gbé wa under pressure, ó ti gbà ìgbọ́n beating là ń gbá lọ lọ́wọ́lọ́wọ́. Tó bá jẹ́ pé invisible làwa náà fẹ́ ṣe season yìí kọ́, bá a ṣe lose rẹ ní next match kálá àgbẹ̀ Alexander Isak nìyẹn. For that reason, so therefore, owó ọ̀sẹ̀ 2, 2 weeks wages rẹ, ó yá, sọ pé bye bye on top that one. Hugo Ekitike, as we dey hear say e go lose 2 weeks wages for im lack of discipline against Southampton.
Yà bàbá ẹ, lójú ìwòye tèmi, lóòótọ́ ó yẹ kí discipline wà nínú ikọ̀, but èwo wà ní 2 week wages?
Pọ̀jù.
Ó ìjìyà yẹn ti pọ̀ jù. Lóòótọ́ ni Hugo Ekitike, bó ṣe dénú ikọ̀ Liverpool ló tanná, ó tètè jẹ́ ìmọ̀ team yẹn. Tá bá sì wo Alexander Isak, òun ti ń kópa nínú ìdíje EPL, but òun struggle nínú ikọ̀ Liverpool.
Ẹ taba ní ká wo mode tó fi gbà first one yẹn, kì í ṣe ẹ̀kí ló ṣe o, ó ju bọ́ọ̀ dànù ló gba yellow card alákọ̀ọ́kọ́. Indiscipline ló fi gba yellow card alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, kódà Frimpong tó jẹ́ teammate ẹ̀ gan, ó tún kí fún lórí field pé ah, pé kí ṣé o mọ tó ń ṣe ṣá.
Bàbá ṣẹ̀rí, ẹ má gbàgbé pé wọ́n ti ń draw Liverpool kó tó lọ score goal yẹn. Kò sí bí ó ṣe ní kó sí lọ́pọlọ pé àwa tó jẹ́ pé ó ti ń dàbí ẹni pé bí a ti fẹ́ já dànù bí àwọn kan, mo wá mi àwọn ní Dáìmì.
Àwọn wo?
Àwọn Man U ni.
Mi ò dárúkọ, mo wá mi àwọn.
Ẹ Àwọn wo ló já?
Mo help yín ni, ẹ continue.
Ó yá, continue.
So mo wá mi àwọn ní 9 minutes, so kò sí emotion yẹn máa wà ń bẹ̀, but èmi ò support the decision pé kán máa ban ẹ̀ fún 2 week wages. Lójú ìwòye, ẹ má fi owó bá a ṣeré, ó ń deliver fún yín, ó ní ọ̀nà tí ẹ lè gbà láti fi ìyà jẹ bẹ́ẹ̀, kò wá ń ṣe ti owó.
Tó bá jẹ́wọ́ ni Ekitike, wá protest?
Tó bá jẹ́ mi, ń tiẹ̀ ń bara jẹ́ gan ni o.
2 weeks péré ní gbogbo kan tó ń gbà.
One week gan ṣe kókó ká tó wá sọ pé 2 weeks.
For me, I talk say for that fine, no, na indiscipline action and they suppose to take am, because now if assuming they get one important match for front and na so him go miss am. And again, wetin you talk wey be say I wan pinpoint na how him take collect the first yellow card. Say if he dey do am like this dey go, if they no give am, like maybe they no sanction am, if you go If you go do am against one big team, maybe say they come get one.
Heavily. For example, ẹ̀mí Rashford lè balẹ̀ àbí?
Rashford.
Eh, Sọ̀rọ̀ náà tí wọn bá tètè fún níbi 2 weeks.
Yàmọ̀.
Ṣé o tún lè analyse mọ́ níbẹ̀?
Pétérù, tẹ̀síwájú.
So for me, I thought say that 2 weeks don too much for am, but at least make dem maybe make the coach make for like three match, if you no come back, make you no start am at all. Three match, make you just sit down for bench, maybe na 10 10 minutes na you come dey play. That one go know say okay o, next time o, to collect yellow card sef, him go dey fear to collect yellow card.
Alright, mo comot for that one, enter Manchester City. Olúmaìtì, ṣé you dey hear? Muiz, ṣé you dey hear? Oya o, something don do Manchester City o, and Pep Guardiola, he say wetin be that one? Na striker, dependable striker Erling Braut Haaland. Bó tẹ̀lé pé ìròyìn yìí, dem still dey try package am, manage am, dem no let am. But Erling Haaland na him miss training o, he miss training wey dem do ahead of the match wey dem play against Huddersfield. That one for the Carabao Cup wey dem win 2 goals to 0, courtesy of goals from who? From their players. But that for Foden, e dey there wey score for them. But as the matter take be like this, rumour don enter say wetin, Erling Haaland e don chop injury. As the matter take be, remember say Man City dem dey try do wetin, dem dey try pick up for where dem drop am last season. Ẹ mọ̀ pé wọ́n struggle gidi gangan ni, ṣùgbọ́n sáà yìí wọ́n ti ń wò wípé à á ṣe kí ni, à á padà tún jí padà. Ṣùgbọ́n lọ́wọ́ báyìí, ìròyìn tó ń jáde nínú camp Man City òun ni pé kí ni, Erling Haaland ti ní ìfarapa. Ṣé ìjọ̀gbọ̀n òde bẹ́ẹ̀?
Bàbá, ojú Man City máa bó o, because tá a bá wo bí Erling Haaland ṣe bẹ̀rẹ̀, a máa rí pé ó wà lára àwọn tó gbé Man City láti bẹ̀rẹ̀ season. Wọ́n struggle, gbogbo wa la mọ̀ pé wọ́n struggle, but lẹ́nujọ́ mẹ́ta Erling Haaland tanná fún wọn. Omar Marmoush náà ò sí lé, kí Erling Haaland wá tún lọ bá a nínú injury list Man City, ojú wọn máa bó gan.
For me, na tough time go be for City and for Pep, because as I no see am for that game, I see the one rest, I rest am na why be say I no dey there. And again, even Haaland never get injury, Pep don dey complain say the games don plenty. And again, Haaland na him be one of the main man for that place.
Mo see who dey here. I dey call Peter Peteru. Hello. Hello.
Hello, this is Victor from Ingram.
Okay, Victor, we dey with you.
Hello.
Hello, Victor.
Hello.
Eba, Victor, we dey hear you. We dey hear you as e be. Hello.
This is Victor from Ingram.
Okay, now Victor, how you dey? Hello, Victor.
Hello.
Hey, Victor, no hear us. If you want call us, you fit still call us on top 0915 333 4893, 0915 333 4893 or 0911 333 893, 0911 333 893. All right, Peter, you dey try wrap up on top that one.
Yeah, for me, I say the absence of an injury of Haaland go wan affect City and Pep. Now e go not give Pep one headache on how he go bring player wey go try score, because Haaland no know, even though if City all the player no too dey in form or no get, this guy go sha get that goal for City for there. For me, e go affect them, but I must say if that injury no too dey long, if e come back, things go go dey go well for City.
Things go go well for City. Mo see who dey here. Hello. Hey, that one don end. Mo see who dey here. Hello.
Sade Lere.
Yes, boss.
Mr. Abioye on the line.
All right, sir. Dey with you, my oga.
I greet Sana Sana and the person with you.
Brother mi, mo kí yín sir, ẹ kúrọ̀lẹ́ sir.
Ẹ ti jẹ́ o, báwo ni iṣẹ́ o?
Fine, sir.
Ẹ fi Rooney lẹ̀. Ìgbà tó ti tóbi tóbi tóbi, gbogbo ọ̀rá tó yẹ kó fi ronú ló ti fi sanra.
Ẹ jẹ́ mọ́
Ẹ má dá Rooney nù. Concerning àwọn Ireland àti Association of Man City, káwọn náà faramọ́ whatever happens. Ó dé bólúgbọ́n, Olúgbọ́n faramọ́. Ó dé bá Àrẹ̀sà, Àrẹ̀sà náà faramọ́.
Ló bá tán.
Ìnàtà turn be this. So kàn ṣe iṣẹ́, ẹ kúṣẹ́.
All right, sir. Thank you, sir. On top that level. Okay, now, sharply, because of time, we don talk say our new jersey now next week will be next week. Kúkú náà ní October.
Bẹ́ẹ̀ni.
On Independence Day.
Next week ní October. Okay. Mo see who dey here. Hello.
Hello.
Hello. Good evening.
Hello.
Ah, hey, ba. You still dey there? Hello.
Hello, this is Victor from Ngama.
All right, Victor. Wetin you wan contribute?
Hello.
Hey, Victor, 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 Victor. All right, guys, because of time, jẹ́ n sáré mú statistics wá yìí, guys. Zinedine Zidane, 155 games ló gbá ìyẹn fún Real Madrid, ó score 37 goals. Kylian Mbappe ti play 40 games báyìí fún Real Madrid, ó ti score 38 goals, one ahead of Kylian Mbappe. Ẹ jọ̀ọ́, ta ni legend lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ó pakasọ.
Àyìn tẹ̀ wá nílé, ṣe gbọ́ analysis, ṣe gbọ́ bí mo ṣe structure ẹ̀ lẹ̀. Zinedine Zidane, 155 games as player ni o, ẹ má sọ pé coach o, as player, 155 games as player, ó score 37 goals. Kylian Mbappe, 40 games ló ti gbá so far fún Real Madrid, ó score 38 goals.
Bàbá, tá a bá wò ó, ó máa difficult fún Zinedine Zidane láti score ju 37 goals tó midfielder ni Zidane, kò ń ṣe attacker. But Kylian Mbappe, attacker ni, so mo expect kó score kọjá 38 pẹ̀lú Galacticos tó kó jọ.
Ok, ojú tí mo fi wò ní Peter.
I mean, I go talk say fine, I know wetin Hot seat ni because 40 game na in this.
Ká tó máa lọ. Hot seat ni mo gbé yín sí. 40 là ń sọ, àti ẹ̀ sọ pé 50, à sọ pé 60.
50 Àsọ 80.
Ẹ striker ni, ṣé kò yẹ kó score ju 40 ni?
Ó dẹ̀ kọ ẹ̀kan for me, I talk say tó bá ń pe legend, òun náà wọ́n ti fara mọ́ legend nìyẹn.
Ó ti fara mọ́ legend. Legend ní Kylian Mbappe láì tí ì gbà kankan. Hello.
Hello.
Hello, sir.
Ọ̀ṣẹ́.
Yes, boss.
Adélèrè.
Yes, boss.
Olúmídé Akẹ́rẹ́sọ̀.
All right now.
Ẹ lè fi Zidane, ẹ lè fi wé Mbappe. Striker ní Mbappe. Zidane òun distribute ní midfielder ni. So legend ni Zidane.
Ní Zidane.
Mbappe tí gba kankan àti lè pè ní legend.
Okay, all right, thank you, sir.
Tó bá gba Champions League, tó bá gba Champions League, la lè pè ní legend.
Nígbà tí midfielder score 37 goals, tó bá wá jẹ́ striker nìkan, ṣé kò ní score 1,000 goals?
Ó score 37 goals ní 155 matches.
Midfielder ni, òun ló ń ṣàssist. Ẹ wá imagine kó jẹ́ striker kan máa ṣàssist fún.
Goal mélòó ni Lampard score? Ṣé 37 goals ni Lampard score?
England ní Lampard ti ń play. Flow of goals yapa ní England ju La Liga lọ.
England ju La Liga
All right, guys, we'll take one or two before we go on top this one. Oya pápá àpáká tó máa lọ, Cole Palmer. Cole Palmer don talk. He say, "I no do surgery o." Cole Palmer wey get injury. In case tẹ́ ẹ̀ bá mọ̀, Cole Palmer dey under injury, na painkiller e dey take train, dem dey manage am, everything. But Chelsea dey consider say, guy, naba dọ́gbọ́n bí you go do surgery. Cole Palmer ní láíláí, "I no do." Na im the camp don dey try advise Cole Palmer say, guy, do surgery kíkíní kò jiná láti last season ló tí really tanná àdẹ̀mọ́rú náà tó gbé dání. Nígbà tí wọ́n sọ fún àwọn bọ̀dá Enzo Maresca, níṣẹ́ ni Maresca yarí pátápátá dé o, say he no go allow Cole Palmer to do surgery on top him knee injury wey dey disturb am.
Ẹ tó bá gbé sí ẹ, yóò ṣe dandan ni wọ́n ń sọ fún yàn.
Ẹ ṣe fẹ́ kó já padà ní ẹni tó ti ń lo òkè, ó fẹ́ kó padà sí 13.
Kò sígbà tí ò ní ṣe, so ó better kan ṣe nísìnyí da ìgbà tó wáyé pé bí wọ́n bá máa nídìí Cole Palmer kán ṣe máa sọ pé kán máa yọ ọ̀bẹ, kán máa bù ú lẹ́sẹ̀, kán máa bù ú nítan. So ó better kó ṣe nígbà tí season ṣe gbóná ló ṣe bẹ̀rẹ̀ báyìí, kó wá di January, February tán ní Cole Palmer, kó wá di pé wọ́n ń gbé lọ rí table pé wọ́n ń yọ kíní tì.
Nígbà tí season gbóná.
For me, wetin this play wetin.
I dey come, I dey come. Hello.
Hello.
Yeah, hello.
Adelere.
Yes, boss.
Yeah, you see this Cole Palmer issue, eh? See, if Chelsea like make dem use his life, he go later get ACL. Make he go do surgery once and for all, eh?
Make you do surgery once and for all. To okay. Wetin you wan talk before we go?
Na the best thing be that, make him go do am, but wetin dey look at the player be say him still dey like season just start and Chelsea need am now. Maresca too no wan make him do injury. No, same thing happen with Gavi story wey be say we read yesterday, be say he talk say him dey vex say the club go do injury on top am.
Gavi dey vex now say they go do injury. E go dey out for 5 months.
Now, For Cole Palmer now, fine, don tell am say make he do injury, he talk say no wan. So na him choice. If dem go force am, he come go like 9 months, your eyes go open.
Na Maresca come dey yari last last like this now say he no want.
Maresca dey try protect him own job, so him get Your own future.
make Cole Palmer protect your own future. Guys, ẹ já wa máa lọlé. Peter Pétérù.
Okay, yeah, thank you so much for being part of the program to all our listeners for us. We'll come again tomorrow for the Friday edition of Sports Assembly. My name is Peter Adedoyin Peteru on radio. Bye for now.
Raymond, wọ́n ní Enzo Maresca ń protect job tiẹ̀ ni.
Ìgbà wo náà ní gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀? Ṣèbó ní Man U ti bó lójú yẹn.
Ṣé wọ́n ló fẹ́ sack ẹ̀? Kí ṣé wọ́n wá ní wọ́n ní dé
Ó tún máa lose ní weekend.
No,
Ẹ̀yin tí wá ṣe tẹ́tí gbọ́ wa lé ní, a tún máa padà wá lọ́la. Orúkọ mi ò yí padà, Raymond Tánátáná.
Up man you, mo ti yí Michael lọlé. All right, in everything wey you do, don't put hand for trouble. My name is Sam Adelere. I go say I'm the kicking of Prince and Princess for Amuloko, your paddy on radio. But remember, you can simply and always call me Sadelere. They go do it, they go crown you king tomorrow. No go do anyhow for town o. Bye for now.